Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jí o, kò jọ gàtẹ́ rárá. Ṣe bóríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú wa, orílẹ̀-èdè tiwa lẹ́jọ́ tí ń gbowó mi o. 30 70 million lójó gbómi lọ́wọ́ bàbá Mohbad. Mi ò gbọ́rọ̀ ẹ̀rí nílẹ̀ ayé mi ò. Àtàndá fọ́sínísì ó ṣe mí kàyéfì o. Ah, ẹ̀yin èèyàn mi, can you imagine o? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́ rárá. Ṣe bóríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú wa, orílẹ̀-èdè wa lẹ́jọ́ tí ń gbowó mi o. 70 million lówó gbé mi lọ́wọ́ alọ́ba. Mi ò gbọ́rọ̀ ẹ̀rí nílẹ̀ ayé mi ò. Àtàndá fọ́sínísì ó ṣe mí kàyéfì o. Now, kí ló ṣe owó ọwọ́ yín? Ẹni ká fòkà níṣó àbí bẹ́ẹ̀ kọ́? Ọpọlọ yín ti lọ, ẹ ti ya wèrè, ẹ ń ṣí eré o. Ẹ mọ̀ pé ẹ ya wèrè. Ṣé ẹ rí gbogbo orí platform ọba arọtẹ máa lọ tò sí yẹn? Ẹ ní tìjú ni. Ẹni títí ẹ ti bàjẹ́ tó ń wọ ẹni kúnra nìyín. Ẹ ní tìjú ní ẹ̀kan ló ń lo ìyẹn ń tiẹ̀ ní ẹ̀ ń lò ní. Torí ọ̀rọ̀ yẹn, mi ò lè ní sí sọ̀rọ̀ yẹn because ó ti sọ̀rọ̀, ó ti parí ẹ̀, ó ti ṣépè, ó ní tóun bá parọ́ mọ́ mi, báyìí ni kò ṣẹlẹ̀ sóhun, báyìí ni kò ṣẹlẹ̀ sóhun. Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. I won't say more than that. Pé tó bá ti parọ́ mọ́ mi, tèmi náà bá dẹ̀ ti parọ́ mọ́ ẹ, mi ò dẹ̀ ní o kéré sí mi tó lè máa tí n lè máa bá ẹ rojọ́. Ó ti yẹ. So wọ́n ń lò ẹ́ lọ́wọ́ ni. Ó mọ̀ pé ibi táwọn yẹn bá ti rí, wọ́n máa gang up síbẹ̀ ni. Wọ́n ti occupy platform ẹ lọ́wọ́ yìí ni. Are you getting it? Are you getting it? Wọ́n ti occupy ẹ, wọ́n ti hijack ẹ lọ́wọ́ ẹ ni. Ó máa tó yé wọ náà, kò yé ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò yé mi náà tẹ́lẹ̀, ó yé mi later ni. Ó ti yẹ, ó yé mi later ni. Bẹ̀t ṣé o wá ní ṣé rọ́ ni mo wá ń pa mọ́ bàbá Mohbad pé ó gbọmọṣẹ́, ò gbọmọṣẹ́? Ṣé rọ́ ni mo pa mọ́ pé ó betray àbí kò betray? Ṣé rọ́ ni mo pa mọ́ ni? Dá mi lóhùn. Mi ò parọ́ mọ́, mi ò parọ́ mọ́ yàn. Tí n bá parọ́ mọ́, kẹ́lẹ́dà ẹ̀dá fún mi. Ìpín bá ṣe mi bá ṣe ní pórí báyìí ni ṣe ń gbá. Mo dẹ̀ pa owó nu orin mi. Jẹ́ wò bóyá wò kẹ́ lè mọ̀ pé kì í ṣorin bàbá Mohbad. Jẹ́ wò bóyá màá rí i. Tí n bá tètè rí, kí n play fún yín kẹ́ lè mọ̀ pé kì í ṣorin bàbá Mohbad nìkan ni mo máa ń ṣe. I have a lot of artists tí ó wà lọ́ndà IJK Music Blogger tó ti yé yín. Màá ṣì wà ó, ó wà níbí báyìí o. Àwọn document pọ̀ níbí báyìí ni. Ó ti yé yín. So ìwọ tó wá expect pé kí n fún ẹ lésì, kémi àti ẹ wá máa jọ kájọ wá máa figagbága, ìgbà wo wá nìyẹn bẹ̀rẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà làyè wà tó tó yẹn ni? Bẹ́ẹ̀ náà mo wá ráyè ni? Mi ò ráyè tó bẹ́ẹ̀ náà. Tí ó bá sí nǹkan tó dé tó ní ká wá mọ̀ òun ni, tí ó bá sí justice tẹ mú, tẹ mú, tẹ dojú ẹ̀rù, tẹ fojú ẹ̀ pọ̀ mọ́ra wọn, tẹ wá sọ di fracas, tó wáyé pé ẹ̀ wá lójú tí ẹ wá gang up, ó jẹ́ pé if you come for me, come for you; if you come back, come for baba, you are come for you. Àbórí èèyàn àti bàbá yín bàjẹ́. Ṣe gbádùn ṣá? Ṣe rò pé mi ràn yín mọ́ ni? Mi ò máa ràn yín mọ́. Mi ò ní relationship kan tó wà pẹ̀lú èmi àti bàbá yín mọ́. Kò sí kan tó fẹ́ pa á pọ̀ mọ́. Orin tó pa á pọ̀ àti yọ̀ǹda ẹ̀. Mo ti yọ̀ǹda orin. Kò sórin bàbá yín lọ́wọ́ mi. Òkú àtàyè orin, mo ti yọ̀ǹda ẹ̀. Ó ti yé yín. Òkú àtàyè orin, mo ti yọ̀ǹda ẹ̀. Mi ò rí jingle yẹn. Tí n bá dẹ̀ rí, mo sì máa play. Tí n bá rí, mo sì máa play fún yín. Ṣé wọn àyídé dà kábà? Tí n bá rí, mo sì máa play fún yín. Mi ò rí jingle yẹn. Ó ti yé yín. Mi ò rán bàbá yín. Gbogbo relationship tó wà láàrin mi àti bàbá yín, mo ti yọ̀ǹda orin. Mo yọ̀ǹda òkú àtàyè orin yẹn. I remove my hand. Ó bá wù wọ́n kan wò ó jẹ, ó bá wù wọ́n, because oníkálukú á jẹ́wọ́ ẹ̀. Guilty conscience á máa bá oníkálukú. Guilty conscience, àìrí ọkàn, ẹ̀rí ọkàn á máa jẹ́ oníkálukú, á máa jẹ́ àwa méjèèjì. Ẹni tó dalẹ̀ láàrin àwa méjèèjì á máa jẹ́ àwa méjèèjì. Torí ẹ sọ pé Yomi ò fún wa lọ update pé kí ni Yomi ń ṣe. Ẹ̀yin gan lọ́dọ̀ títí yín gan, kí lẹ̀ ń ṣe lọ́dọ̀ títí yín gan? Kò fọ́re lọ́dọ̀ yín, kò fọ́re lọ́dọ̀ yín náà. Gbogbo ẹ̀ ti stand látìgbà tẹ́ ti gbé case yẹn kúrò ní níbo ni kí ló kọ police station ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ràn? Ṣé Pàǹtí ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Látìgbà tẹ́ ti gbé case yẹn kúrò mẹ́lẹ̀ ti mọ̀ pé ẹ fẹ́ bàjẹ́ fúnra ara yín, because níbi tí Yomi gbé case yẹn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Zone 2, thank you, níbi tí Yomi gbé case yẹn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, case yẹn lọ gradually, gradually, we are moving, we are moving. Látìgbà tẹ́ ti gbé kúrò ń bẹ̀, kí lẹ́yìn gan gbọ́mọ? Ẹ wá ń kọ ẹ mọ̀jú kẹ́ máa kọ kẹ́ máa wá bẹ́ẹ̀ fẹ́ competition fún nílé, kẹ́ máa bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe fẹ́ competition fún Kid Boss. Ìyẹn ló kù tẹ̀ ń wá. Ṣe rí ṣé nǹkan tó yẹ kẹ́ ẹ lò fún nìyẹn? Ṣáwọn nǹkan tó yẹ kẹ́ ẹ lò fún nìyẹn? Tẹ́ bá nírú power yẹn, tẹ́ lè fi competition fún nílé, tẹ́ lè fi competition fún mi, kí ló dé tẹ́ ẹ lo strength yẹn tẹ́ kẹ́ ẹ fi wá justice fún Mohbad? Kí ló dé tẹ́ ẹ lo strength yẹn kẹ́ ẹ lò, kẹ́ ẹ tẹ́ ẹ lò fi lé àwọn èèyàn káàkiri, fi ṣe show, fi ṣe show? Because tẹ́ bá ní kò ṣẹlẹ̀ lọ́dọ̀ Yomi, ṣe rí Yomi, ó fẹ́ gbìyànjú ni. Tí Yomi bá dẹ̀ lóhun ò ṣe mọ́ lọ́wọ́ yìí, ìtó ti ṣe sílẹ̀ ò lè parun. Ó shake table, ó gbìyànjú, ó try possible best here in his own way. Ó ti yẹ. Tó bá lóhun ò ṣe ọbẹ̀ lọ́dọ̀ títí yín náà, kò fọ́re lọ́dọ̀ títí yín gangan náà. Kí lọ update tẹ́yìn gan ní? Ẹ̀yin kò ní update. Ẹ̀yin kò lọ update lọ́dọ̀ títí yín náà, kò fọ́re. Àbẹ́yìn náà ẹ̀yin ṣiṣẹ́ underground ni. Hello.
Yes sir, ẹ ká sùn.
Ẹ káàsán.
Wọ́n ń wá update lọ́dọ̀ Yomi. Ṣe bí wọ́n ní Yomi ò ṣiṣẹ́, kí ló tún wá wá update fún lọ́dọ̀ rẹ̀? Ṣe bí wọ́n ní kò ṣiṣẹ́, kí ló tún wá wá fún? Kí ló ń wá fún àwọn ológun?
Àbí?
Ọ̀dà bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń fún wọn jẹyẹ. Kí ló jáde látọ̀dọ̀ tiwọn náà? That means pé Yomi, wọ́n mọ̀ pé Yomi ń ṣiṣẹ́, bẹ̀ tí wọ́n fẹ́ ba iṣẹ́ ẹni yẹn jẹ́ ni. Wọ́n mọ̀ pé ó ń ṣiṣẹ́. Àwọn olóṣù.
Ẹ ṣé jàre, thank you. Tí Yomi ò bá ṣiṣẹ́ látìgbà tẹ́ ti gbé kúrò ní zone B àbí zone 2, tẹ́ ti gbé kúrò ní zone 2, kí ló jáde mọ́? Ṣáwọn ọlọ́pàá bá yín dá sí mọ́? Tó bá pẹ́ yín wá justice ni, bí Yomi ṣe ń bá lọ ẹ̀, kẹ́ ẹ follow ẹ̀ up, kẹ́ ẹ náà máa lọ lo ẹsẹ̀ tí yín náà níbẹ̀ ní the same police station, kẹ́ ẹ náà lọ máa lò ó. Ṣé ẹ mọ̀ pé tó bá mọ̀yàn ní Nàìjíríà yẹn, ìyà máa jẹ́ gbé ni? Èèyàn o gbọ́dọ̀ fènìyàn mímọ̀ sọ̀rọ̀ ní Nàìjíríà yẹn. Tó bá fènìyàn mímọ̀ sọ̀rọ̀ ní Nàìjíríà, ìyà máa jẹ́ gbé ni. O gbọ́dọ̀ mọ̀yàn, o gbọ́dọ̀ mọ̀yàn. So kó jẹ́ pé ẹ gbé kúrò ní zone 1, bóyá zone 2 dẹ̀ ni tẹ́ ẹ gbé kúrò ní zone 2, kẹ́ ẹ filẹ̀ bẹ́ẹ̀, kí a máa kí case ẹ máa lọ bẹ́ẹ̀ ni. Ibi update máa wà ń ta lọ́dọ̀ tí ẹ wá ń sọ pé ẹ̀yin wá ń bú Yọ̀mí. Ẹ̀yin kò búra yín, ẹ̀ ń bú Yọ̀mí pé ẹ Yọ̀mí lọ jókòó sí London. Ṣèbí Yọ̀mí ló lọ jókòó sí London yẹn? Tó bá jókòó sí London kan, ṣóun ló pa Mohbad ni? Tí Yọ̀mí ò bá ṣe, ẹ̀yin ò dẹ̀ ṣe. Tó bá nóun ò ṣe mọ́, kí lẹ fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe sí tó bá nóun ò ṣe mọ́? Ó kàn jẹ́ pé nǹkan tó ti ṣe sílẹ̀ kò lè parun ni. Ó gbìyànjú títí ẹ̀, ó try. Àwọn nìkan kọ́ ló dẹ̀ máa kọ́ dá sí ló máa filẹ̀. Àìmọye àwọn èèyàn ló ti wà nú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó sì ń bẹ̀ mọ́, tó ti move on. Àìmọye àwọn èèyàn ló wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti move on. Tó bá lóun ò ṣe mọ́, kò ṣe, kò ṣe náà nìyẹn. Kábọ̀sibọ́sí kò nóun ò ṣe. Ẹ wá ń wọ update káàkiri nǹkan tó yẹ pé kò fọ́re lọ́dọ̀ ti tọ̀dọ̀ yín náà. Nǹkan ò fọ́re. Tó wáyé pé ó tiẹ̀ fọ́re lọ́dọ̀ ti yín sìn, ṣèbí kó fọ́re, ṣèbí tó yẹ láṣẹ ní kí gbogbo àjọ ṣe papọ̀. Tó bá fọ́re lọ́dọ̀ tí náà, màá gbọ́ update. Tó bá fọ́re lọ́dọ̀ Yọ̀mí náà, màá gbọ́ update. Lọ́dọ̀ tí náà kò fọ́re. Underground tẹ̀ ń ṣe láti jọjọ́ yìí náà lẹ́sìn ṣe dòní olónìí. Ṣótó ọ̀rọ̀ tẹnu yìí ni kò já kò tó kí ẹnu tó níbàárà bá ń pàkúta kò tọ́ sẹ́nu mọ́là.
Kò tọ́ sí yín lẹ́nu. Ẹ̀yin gangan lẹ gbówó lọ, ẹ̀yin lẹ gbówó mì, ẹ̀yin gangan lẹ kárí owó, lẹ gbówó mì, ẹ̀yin gangan lẹ gbówó jù. Yomi ò gbọ́ owó tẹ́ gbà lọ́wọ́ public, kò gbowó tẹ́ gbà lọ́wọ́ public. Ẹ̀yin lẹ gba 70 fucking million. Ṣé owó kékeré ni? Téèyàn bá tẹ̀ fà bá Tinubu ṣẹjọ́ gan, kò gbọ́dọ̀ èèyàn ti wà òkè pẹ̀lú owó yẹn. Kéèyàn fẹ́ bá Tinubu gangan ṣẹjọ́, èèyàn ti wà òkè pẹ̀lú owó yẹn. Ẹ wá ń sọ̀rọ̀ pé Yomi lọ jókòó sí London. Ǹjẹ́ ṣé kò ti sọ fún yín pé òun lọ for 3 weeks ni? Ó ní kẹ́ lọ sùn kẹjí, kẹ́ sùn kẹjí, kẹ́ sùn kẹjí. Ah, more than, yes, triple, more than ọ̀tọ̀ lówó ní access lórí platform yìí lásán. Ẹ̀mọ́ yìí tẹ́ gbà, ẹ gbà wọ́n gbẹ lórí platform yìí, ẹ gbà wọ́n gbẹ lórí platform yẹn wá ní kán má sọ̀rọ̀. Ẹgbẹ́ ẹ̀mọ́ yìí tẹ́ gbà lórí platform yìí lásán, ẹ ìyẹn lẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ máa gbọ́ ẹ hate. Ẹ wọn ò gba ₦1 lọ́dọ̀ Kọfí, ₦1 wọn ò gbà lórí platform ẹ̀. Ẹ̀wòye ẹ̀yin lẹ wá ní káwa má dá sí, káwa gbọ́dọ̀ dá sí. Kíbọ̀ rẹ sọ̀rọ̀ onílé.
Yeah, ẹ káàsán olórí ẹbí, Kid Boss, my sister, good afternoon.
Yes, good afternoon.
Mo kí gbogbo panelist, ẹ káàsán, gbogbo commenters, mo kí yín. Nǹkan méjì kan lèmi fẹ́ sọ sà. Nǹkan méjì kan, ẹ̀ ń sọ̀rọ̀ wípé Yomi ó travel, Yomi travel. Kí ni problem yín gangan? Kí ni colour ìṣòro ayé yín gangan gangan lẹ́yìn people yìí?
Mi ò mọ̀ o.
Tí Yomi bá wà ní Nàìjíríà tí ò bá travel, ẹ ní kò níṣẹ́ tiẹ̀, kò lọ sọ́nà tiẹ̀, ọ̀rọ̀ Mohbad ló jókòó tì.
Èmi ò mọ̀ o.
Now ó gbé ọmọ ẹ̀ travel, ìyẹn lẹ tún mú sẹ́nu wípé Yomi travel, Yomi travel. Kí lẹ fẹ́ gangan? Kí ni problem ìṣòro ilé ayé yín? In fact, ọ̀rọ̀ yín sún mi o. Distraction lẹ́kàn wà fún distraction. Ó dẹ̀ ti yé wa, ó ti yé wa. Kò ní ṣe pé ọ̀rọ̀ yín ò yé wa, ó yé wa gan. Nǹkan tán sanwó fún yín pé kẹ́ wá ṣe, òun náà lẹ̀ ń ṣe. Ẹ máa ṣe níṣò. Gbogbo nǹkan tí àtẹ̀yìn àtàwa tá a bá ṣe nínú justice for Mohbad, kí Ọlọ́run ọba tó ṣínà ọjọ́ ìní kó jẹ́ ká jọ jèrè ẹ̀, kó jẹ́ ká jọ jèrè ẹ̀, kó má fẹ́yàn kankan lẹ̀ nínú àwa àti yín láì fún lérè tó tọ́. Ìyẹn ìkíní. Lóòótọ́ mi ò ní answer kankan fún ìwọ, torí mo expect wípé ó yẹ kí ìwọ gan mójútó ra ẹni lọ́wọ́ tó wà yẹn. Gẹ́gẹ́ mi ní answer kankan láti fún ẹ, but mo kàn máa bí any question kan ni. Jọ, fídíò ibi tó o ti sọ wípé o lé onílé kúrò lórí platform ẹ yẹn, ó máa wù mí kó o jù síta o.
Ọ̀gbẹ́ni, má sọ̀rọ̀ lórí ọmọ yẹn bìkọ́ ó pẹ́ sórí. Èmi náà mọ̀ pé ó parọ́ mọ́ ẹni. Nǹkan tó fi lè mú tó parọ́ mọ́ èmi gan fúnra ara mi, tó ní ẹnìkan fún òun lówó, ẹnìkan fún òun lówó, kí n fún òun. Èmi ńgbọ́ ìwọ́rú ẹ̀ lè ṣẹlẹ̀.
Níbo ó tún sọ lẹ́yìn fúnra ara yín lẹ pé òun, mo kàn rẹ́rìn-ín ni pé olórí ẹbí pè ẹ́ wọn wà ní fún ẹ lówó.
Ẹ ń gbà mo wá pè ẹ́ mi wá deliver owó, ó wá dẹ̀ lè call me out. Onémi send the voice note kan pé voice note, wọ́n send the voice note tèmi, àwọn ọ̀rọ̀ tí ò jọ mọ́ ò ṣó ṣérò ọmọ ẹ ló fẹ́ máa bá drag, man. No, wà disgusting, man. No, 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 má waste time ẹ lórí ẹ rárá, má waste time.
Ẹ ṣe.
Ọ tó ń bá a fínra irú ẹ̀ tó bá yẹ pé wà níbi disability allowance ló máa máa gbà. Yóò fẹ́ gbókò àrọ̀ ni. Ṣèyí man ẹ̀yìn níní ọlá ní kó.
Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. I greet you, Gladys. Ẹ kúṣẹ́.
Yarí wúrà níṣẹ́, ẹ bá a ṣe ẹjọ́, ẹ bá a pa tap. Ṣèyí man.
Yes, so Gladys, mo ẹ so kàn pé my people are venting again, and for every vent, someone vent by on something, and that's what I usually say. It is not a normal, regular thing on for us. It's what we try to avoid as much as possible, but people are human. When You will get a reaction. And I'm sure this is a reaction from whoever. The thing is that mo gbọ́ pé wọ́n ní Yomi lọ sí ìlú òyìnbó, lọ dúró, kò dúró. Then shit, this in air So also mo dẹ̀ gbọ́ pé wọ́n ń pa oríṣiríṣi irọ́, which is not out of place.
Ìyẹn wọ́n tún gbé kiri.
This is normal. I see people. I said something the other time. People are looking for very cheap nonsense popularity that will hunt them and hunt them.
Ẹ yẹ bá a pa tap, ẹ bá a pa tap, wọ́n ti ń fly. Ẹ bá a pa tap pẹ̀lú.
Understand the consequence of a lot of things. The consequences of things that we do right now. Yorùbá ní ọjọ́ tí ògùn ṣe òòjọ́ tí ọmọdé bá sọ̀kò bọ̀rókò ní ìrókò máa dá oko yẹn padà. And a lot of people don't know that they are writing their story and they are writing the story of their generation, and they are also putting their generation in a lot of trouble with all these things, because orí tútù, orí gbígbẹ, it is not just people, because people don't say things, they don't respond to you most time until when you push them to the wall, they will not respond. You think they are fools? No, they are not fools. They just don't want to be like you. They don't want to stay in the mud with you. You understand? That is the reason. It's not because they don't know what to say or we are fools or we are scared of anybody. But and for the fact that we know that whatever a man sows is what is going to reap. So it's a matter of time. And I am not surprised, though I don't have the details of what we're talking about, but I want to tell you people that these people lying all the time should not be new to us anymore. We'll just talk about it, let them know that we are not fools, and move on. That is all. It's not because we don't want to answer them or we are fools. We are not fools. And also the issue of Yomi, I don't know why, as Yomi mortgage his life to the public. It sounded like he mortgaged his life to them. Because it doesn't make any sense how you want to determine how somebody live his life. Number one, he did not ask you guys for any money for to travel, for his ticket or anything. So he has the right as a citizen, as a human being, to do whatever he wants to do. And equally, everybody, everybody, including themselves too, they have a right as human being to do whatever they want. Just like they are opening their mouth like baskets and just talking. But the thing is that I pray that they will not open their mouth and talk and say something that will eventually put them into a trouble that they will never be able to come out of. Things
Kí ló ṣe network? Ẹjọ, ẹjọ, ẹ bá pa tap, ẹ bá share kínní, ẹ bá share ẹjọ. 10 people should share this show to 10 people. 10 people should share this show to 10 people, please. Ó yá, ẹ bá share, ẹ bá share, ẹ bá pa tap. Why waiting for Seyi man? Mother Celestia.
Olórí ẹbí, ẹ káàsán sà.
Báwo ni?
A tún kú ọ̀sẹ̀ tuntun o.
Àwa ni ẹ.
Ọlọ́run wà pẹ̀lú wa. A ní dààmú inú ayé lágbára Ọlọ́run.
Happy Children
Àdáwọ́lé wa máa yọrí sí rere. Ẹ wo bí ọ̀rọ̀ tẹ́.
Happy Children
Happy Children's Day to everybody. Àwọn ọmọ wa yàn wá yanjú lójú wa lágbára Ọlọ́run. Àtọ́ wọn látọ̀ yìí, àwa dẹ̀ la máa jẹun wa. Ẹ̀yin tọ́mọ, àwọn ọmọ yanjú lábẹ́ yín, àwa náà dẹ̀ tọ́mọ.
Àwọn tó ń sọ̀rọ̀, ẹni tó bá tọ́mọ nínú wọn, wọ́n máa mọ iyì ọmọ. Ṣùgbọ́n àìtọ́ ọmọ wọn ló jẹ́ kó máa gbé ọmọ lọ́mọ sórí àtẹ. Tọ́mọ aláwọn ń pàtẹ ọmọ lọ́mọ, wọ́n ń ra Àràbù.
Network.
Mo wà lórí show yẹn láàárọ̀ nígbà tí mo rí Àràbù yẹn, ibi tí mo jókòó sí ẹ̀, mo kàn ń wò pé kí ló dé tẹ̀ ń torí pé ẹ fẹ́ ní viewers, nítorí pé ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ káwọn èèyàn gbóhùn yín, ẹ wá máa ra Àràbù. Ẹ ti gbàgbé pé ẹ̀yin náà bí tiyín níbì kan. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nù ú o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣerú ẹ̀ bí ọ̀rọ̀ Ṣèyí man, silence is the best answer for a fool. We are not fools here. Oní ọlọ́pọlọ ni wá, a dẹ̀ ní làákàyè, àwọn ò dẹ̀ lẹ́jọ́ bá wọn dá, so we should not put any relevance to whatever they say. A ti mọ̀ pé Àràbù ni. Àwa tá a súnmọ́ yín, we understand it and a dẹ̀ mọ̀. Ṣẹ́yìn tẹ́ ẹ̀ kí n gbé kọ́ lèèyàn kan wá lanu ẹ̀ fàkà ló lẹ́yìn lẹ pé òun. Pé òun.
Balẹ̀ láàárọ̀.
Nígbà tí nǹkan tí olórí ẹbí bá ń ṣe tí ò bá tẹ́ yín lọ́rùn, olórí ẹbí wọn ìwò tẹ́ ń wò wọn, ẹ fi ń banú ara yín jẹ́, ẹ wá ń fún wọn nípolówó. Àwọn tó ti mọ olórí ẹbí, àwọn tó ti mọ olórí ẹbí ti mọ̀ pé olórí ẹbí ìwà ẹ̀ tẹ́ wa lọ́rùn, á dẹ̀ ń bá wọn ṣe. Ẹ̀yin tí ò dẹ̀ tẹ́ lọ́rùn nìyẹn, ẹ má wò wọ́n mọ́, kò compulsory. Kí ló fàjà?
Wọn ò bí wọn dá kán má wò.
Kí ló fariwo?
Wọn ò tí ì bí wọn dá kán má wò.
Ṣé Yomi wà nú àwọn 15 people tó pààyàn ni? Are you guys paying Yomi? Did you employ Yomi? Did you hire him? Ah, òun náà fi ń pẹ́ so kí wá ló fẹ́ kún? Ọba má máa sunkún, ẹ máa wò ó kẹ́dẹ̀ máa jẹ́ kó tẹ́ yín lọ́rùn náà ni asas tẹ́ bá ti lè jókòó, tẹ́ bá ti lè wò wọ́n. Ṣé Yomi ń gba salary lọ́wọ́ yín ni? Ẹni tí wọ́n bá employ ni wọ́n máa ló máa ní accountability, níbo ló lọ this way. But as far as you guys are not paying him, you did not help his movement again. Èmi gbogbo ìgbà tí n bá fẹ́ sọ̀rọ̀ lèmi máa fi ń béèrè ìbéèrè lọ́wọ́ yín, because I will sit down and I will look at it that nǹkan tí ò bá wà favourable fún mi, I will move on, I will move away from it. Mi ní jókòó tì í. So why you guys now sitting down there and crying profusely? Ẹ máa pariwo, wọn ò ní làgọ́ gbogbo ọ̀rọ̀ tí gbogbo panelist bá sọ, ẹ̀yin nìkan lẹ wá ní làákàyè, ẹ̀yin ní làákàyè yín pé làákàyè tó dẹ̀ pé náà, we are not even seeing any good thing you guys are bringing out from it. Nothing, absolutely nothing. Àwa kẹ̀dẹ̀rẹ́ àti move on. Olórí ẹbí ti move on. Olórí ẹbí náà pé ó dẹ̀ wúwo olórí ẹbí. He has already moved on, so why don't you guys move on as well and leave him, let him live his life? Kẹ́yìn náà live life yín.
Onílé, onílé ò sí bíbá ẹ̀, máa sọ̀rọ̀ ẹ lọ.
So káwọn náà live life wọn, ẹ wá jókòó.
Yes, sir.
Ẹ ní rí
Láti tó gbà ó, mo ti pẹ́ lórí fóònù tí mo ti pẹ́ lórí fóònù 30 seconds.
Yes, sir.
Láti tó gbà ó.
Mi lè sọ pé gbà báyìí, ó ti pẹ́ gan sa, ó ti pẹ́ gan. Ibi tí mo wà ń pariwo ni ẹ má bínú.
Hello, ó mọdé tí mo fi béèrè. Òpònú Vengeance tó sọ pé bóyá èmi àtonílé ń gba percentage, pé tí n bá ti gbowó ń bì báyìí, onílé ń gba percentage. Àwọn olórí burúkú, wọn ò rí nǹkan tó fẹ́ fi get mi. Wọ́n ń parọ́ àràbù wọn pa.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ní nts ọ̀dẹ̀.
Onílé gba percentage.
Percentage.
Onílé tó súnmọ́ mi nìyẹn, ẹwùjọ tó ní.
Èèyàn kan ti sọ́rí náà náà.
Ẹ́.
Níbo ṣẹ́bọ́n ni mo kọ́kọ́ sọ ń ṣe pé ṣé ẹ̀yin tá a máa pè tẹ́ ẹ̀ ní gbé kọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ kì í pèèyàn lèèyàn kan wá ní ẹ pé òun. And moreover, how are you calling? Báwo lè ń pè? Ṣé ghost ara ẹ̀ tá a mọ̀ tẹ́ ẹ̀ mọ̀ lèèyàn fẹ́ ní
Àbẹ́ẹ̀ nígbà bá tún lọ ń dá ọ̀rọ̀
interaction
ẹ ní láti pa tap kíní ẹjọ́.
Pẹ̀lú ni? I don't
Kí ló ṣe network ẹ báyìí wọ lọ́hùn?
understand. So kí náà
Network ẹ ò dáa yaba.
Analyse.
Show yìí fún kó analyse show tiwọn.
Mama T.
Bring up your show. Do your analysis. Let people learn from you. Let people learn from you. But irọ́ ni àwọn nǹkan tó bá ń ṣe ní olórí official, olórí ẹbí olè fẹ́ jókòó sí olórí tó network ibi tí mo wà ní. Please, Let's power tap o, let's power tap and let's share this show àti ìdè rárá.
Ọ̀ya. Mute. Mute náà. Mute. Mute náà. Ẹni mo gba ipe kílẹ̀ tẹ̀ tún sọ náà, mo fẹ́ rántí nǹkan tẹ̀ tún sọ náà, mo fẹ́ rántí nǹkan tẹ̀ tún sọ pé mò ń gbowó àwọn èèyàn. Mi kún gbowó àwọn èèyàn. Gbogbo owó tí mo gbà, àwọn èèyàn mọ nǹkan tí mo fowó wọn ṣe. Bàbá yín ni mo ní kó wá sọ nǹkan tó fowó tọwọ́ ẹ̀ ṣe, owó tọwọ́ ẹ̀. Lẹ́yìn tó ṣí stúdíò, tó kọ́ ṣọ́ọ̀ṣì inú ẹ̀, kí ló tún ṣe? Ó lá píópíó náà àbí kò lá píópíó? Ó gbalé fọ́mọ àbí kò gbalé fọ́mọ nú ẹ̀? Ẹ má yẹ kémi bá yín tẹsẹ̀ bọ̀. Ẹ rọra fi mí lẹ̀ o, ẹ rọra fadé mi dé mi lórí o. Tẹ́ bá fẹ́ kí n bá yín tẹsẹ̀ bọ̀, màá túdìí yín yẹ́lẹyẹ̀lẹ o, because fracas là ń ṣe o. Tẹ má rò pé mi nìkan, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ fracas, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ fracas, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn. Mo yẹra fún yín, mo sá. Ẹ rò pé táì lè jà ni. Nígbà tí mo wá fèsì yín padà, ẹ wá ń dùn yín. Ìgbà ilẹ̀ wa mọ̀ pé ẹ máa bóyá ń bú bàbá, ẹ máa bóyá ń sọ̀rọ̀ sí bàbá, àbórí yín dàrú, sórí yín dàrú ni. Ta ni bàbá yín? Ta ni bàbá yín tán lè sọ̀rọ̀ sí? Bàbá yín nìkan ló lè sọ̀rọ̀ síyàn. Bàbá yín nìkan ló lè wọnú stúdíò kò, bàbá yín nìkan ló lè wọnú stúdíò kó búyàn, àbí? Bàbá yín nìkan ló ní right láti gbọmọṣẹ́ yàn. Àwọn query tí mò ń query lọ́wọ́ bàbá yín nìyẹn, kó sọ nǹkan tèmi ṣe. Wọ́n lè ṣe irú ẹ̀ fún bàbá tiyín kí bàbá yín gbarú ẹ̀. Bàbá yín ò lè gbarú ẹ̀ náà, torí ẹ gọ̀, ẹ gọ̀ báyìí, ẹ ń fẹnu họra, ẹ ń fẹnu họra báyìí ni. Ẹ gọ̀, ẹ gọ̀ o. Ẹ dẹ̀ tí ẹ̀yin náà dẹ̀ gbọ́n, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe, nǹkan tẹ̀ gbowó ẹ̀ fún lẹ̀ ń ṣe, nǹkan tẹ̀ gbowó fún lẹ̀ ń ṣe. Ó ti yé yín sìn. Nǹkan tẹ̀ gbowó fún òun lẹ̀ ń ṣe. Ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. Ipò ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe yẹn, ẹ̀rọ lẹ̀ ń pa. Wàhálà, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ̀yin tẹ́ gbádùn, tẹ́ gbádùn, tó yẹ pé ẹ ní làákàyè lábẹ́ bó tilẹ̀ wọ́n mọ. Ẹ wá rò pé tẹ́ bá ṣe show, ẹ bá ṣe show 500, màá ṣe wọ̀nba tí mo lè ṣe inú ẹ̀, màá bú wọ̀nba tí mo lè bú láyé yín ni. Wọn ò fún wa láwọ́ọ̀dù. Gbogbo ajá tó bá dẹ̀ gbó kọ́ ni máa fún lésì. Ìtó bá tó fún lésì inú yín ni máa mú sọ́wọ́. Tó o bóyá jẹ́ nìyẹn. Má gbára lé wọn, má gbára lé wọn. Ṣé
Ṣe pé ẹjọ́ ta ló ń jẹ́ mọ́mí láìsàn náà?
Tẹwà.
Àwa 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 ṣáwa pa.
Happy children.
Ẹ kú ètò. Àwọn wo ló tún ń sọpọ́n gbowó wọn náwó? Ẹ wò wá láwọn pípọ̀ ti pọ̀ jù jàre, ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn lẹ́ẹ̀ máa tó tán.
Nìyẹn. Wọ́n lè ṣeré ẹ̀ fún bàbá tiwọn ni. Kí ló ń dùn mí nù ẹ̀? Tèmi ní ọmọọṣẹ́ mi ni. Ìyẹn kọ́ máa fi kọ́ máa náà kò yẹn omi pò ń dùn yàn. Gbarú ẹ̀. Àìwo ló ń dùn yín nù ẹ̀mí ní ọmọọṣẹ́ mi ni. Ìyẹn ò ní
Ọ̀rọ̀ tí àwọn wèrè, ọ̀rọ̀ àwọn wèrè yẹn lèmi ń sọ. Mo mọ̀ pé kò ń ṣe pódùn yẹn, ẹ̀ ń express feeling yín ni. Ọ̀tọ̀ àwọn wèrè yẹn tí mo fáwọn.
Ẹ mo expose wọn ni, mo expose ẹ, mo expose.
Bàbá Ọ̀nàdé.
Expose.